Rí nǹkan o. Ẹ wọ́n rí kan alámọ̀ ní ọ̀jọ̀gbọ́n, àwọn ọmọ ní ọ̀jọ̀gbọ́n gbogbo ohun tí mo ní pátápátá àti wọ́wọ́ mi, ọmọ ní ọ̀jọ̀gbọ́n. Bọ́ọ̀lù yẹn ṣe máa wà láyé kó má ní kọ́kọ́ ní kó mọ́ mọ́ jogún o. Ọmọ mi ní ọ̀jọ̀gùn. Ẹ tiẹ̀ wà dúró náà, ẹbí máa ń pa mí. Ọmọ wo ló wà lẹ́? Àkànjí o! Ibo lọmọ ìwà àgbà lọ? Bó ṣe wà ń onírìn rádaràda ni ó ti lè lọ gbá bọ́ọ̀lù bó ṣe wà ń. Àkànjí o! Ẹlẹ́dàá ìyá mi. Tá wà lẹ́? Tá wà lẹ́? Àkànjí o!
Ó ìyá àgbà. Kásán.
Àkànjí, ó sì ń ká mi lóhùn. Ó dá o, sáàbọ̀yá yìí. Jọ ẹ mo fẹ́ ránṣẹ́ kan ní wá lọ bá rí ohun tí ń jẹ wá. Owó tí mo fún ọ lẹ́ẹ̀kan, èló kù lọ́ọ̀rẹ́?
Ó kù múrí 5.
Sọ́ọ̀rí múrí 5, ó bá mi rẹ̀ já dídí. Múrí kan, ọdúnkún, ọdúnkún, ọdúnkún ọlọ́dọ̀ onítọkùsọ ọdúnkún.
Ọdún.
Bọ́wọ́ ọlọ́mọ tuntun kú tọ́tọ́ ọ̀dọ̀ ìyá tí ń ta sùn. Sọ fún pọ́dùkún lọ fẹ́ ráyìn jẹ́sùn ọ. Ọdùnkún múrí 3, àtẹ̀já múrí 1, kó o sì ra omi náà mọ́ ẹ, omi wà nù àmọ́. Ra ọ̀dùnkún múrí 4, àtẹ̀já dídí múrí 1, súré. Dá mi lóhùn, ebi ń pa mí o. Ọmọ ní ọjọ́gún o. Gbogbo bàtà tí mo rà ọmọ ní ọjọ́gún o. Iṣẹ́ ọwọ́ mi bẹ́ẹ̀ ni. Ọmọ ní ọjọ́gún gbogbo ohun tí mo ní pátápátá.
Ìyá àgbà kan lélẹ̀.
Orí rẹ̀ ó gòkè. Ó ṣeun ọkọ mi, ó ṣe mo dúpẹ́. Lọ́rẹ̀ bá mọ́ mi wá.
Mélòó?
Ìyí tí mo rà nú ilé lánàá. Mélòó tí ẹ lò sáà mú kan wá nù rẹ̀. Mú kan yẹ kan péré ni ó mú wá o. Àkànjí, mo mẹyẹ omi tó wà nù rẹ̀ o.
Ìyá àgbà.
Ó ṣeun ọkọ mi. Ẹ sú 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 sá, má jẹ́ nǹkan lù ẹ́.
Màmá, ẹ kú kalẹ̀ o.
Ó ṣeun ọkọ mi, ó ṣe. Àkànjí o.
Ó.
Sọ́ọ́rí, tí ìbá jẹ oúnjẹ yìí tán, á jọ lọ́dọ̀ ìyá rẹ̀. Sọ́ra sọ tí mo kọ́ nù léwu.
Bẹ́ẹ̀ni.
Iyùn gángan làákọ̀ọ́lá tí ó bá ń fọ̀. Tọ́lá sọ ohun ti pọ̀ ju ohun tí alágbàfọ̀ kò bá ń fọ̀ lọ. Owó àwọn alágbàfọ̀ ohun tí mo ń pọ̀ ju tèmi lọ. Sọ́ọ̀ ti gbọ́ mi báwọn?
Mo ti gbọ́, ìyá àgbà.
Dúró dè mí o, tí ìbá ti jẹun tán, á dọ̀dọ̀ ìyá rẹ̀. Sọ́ọ̀ gbọ́?
Mo ti gbọ́, ìyá àgbà.
Ó ṣeun ọkọ mi, oríire ó kàn kì. Fẹ́ràn lọ́kọ̀ ló ń gbé o. Ìyàwó tọkọ fẹ́ràn lọ́kọ̀ ló ń gbé. Fẹ́ràn lọ́kọ̀ ló ń gbé.
Màmá.
Àbọ̀ ni ọkọ
Àdúpẹ́ fọlọ́. Àgbà yẹn á dalẹ̀, màmá.
A ó ṣe wá ní o.
Àmín Jésù.
Ìwọ náà dàgbò darúgbó.
Àmín màmá. Àmín.
Ó ní dánìkan ṣayé rẹ̀. Orí rẹ̀ ó kọ̀kẹ́.
Àmín, àmín.
Agbárí àdá o.
Àṣẹ wà, àṣẹ wà.
Ó ṣeun, iṣẹ́ rẹ̀ ò ní díṣẹ́.
Àṣẹ wà.
Ó ṣeun, Ọlọ́run náà arápọ̀nlé o.
Kí ló dé tó yẹ pé màmá àgbà ló ń gbé ẹrù, ìwọ ṣe bá wọn gbé ẹrù?
Nígbà tí wọ́n rán mi lóúnjẹ, ebi dán pa àwa méjèèjì ni o. Wọ́n rán mi lóúnjẹ kí n lọ rà. Mo gbóúnjẹ dé, wọ́n dẹ̀ kọ̀yìn sí mi. Wọ́n dẹ̀ jẹ gbogbo oúnjẹ yẹn tán, wọ́n tiẹ̀ fún mi lómi. Even ẹyọ kan báyìí wọ́n ò fún mi.
Ah, ìwọ ò bá má ti má ṣe bẹ́ẹ̀ yẹn. Tó bá ti dọjọ́ mi, ìwọ ò ní wo ìwà wọn, wàá bá wọn gbé ẹrù wọn sórí, ṣùgbọ́n ó yá, ìwọ máa lọ́n tiẹ̀, ṣùgbọ́n ìwọ náà wàá dàgbà. Òwe àwọn àgbà pé wọ́n ní àgbà tó bá jẹ̀jẹ̀ àìwẹ̀yìn fúnra ẹ̀ ní á gbé igbá ìdílé. Èmi ti lọ.
Ṣògo rẹ̀ ní kejì o.